Ẹ wá wo títí sí báyìí.
Sí ẹ Mẹ́la Suleiman ó mọ tí èmi rí. Àwọn fẹ́ gbogbo ìgbésí ayé wọn fẹ́ kí àwọn máa jí olórí.
Nínú ayé.
Wọ́n fẹ́ kí ó jẹ́ pé ẹran nìkan, wọ́n fẹ́ jẹ́ kí ó jẹ́ pé ẹran nìkan làwọn fẹ́ máa dà.
Ẹnìkan ó sùn, ẹnìkan ó sùn, ẹnìkan ó wọlé ní.
Ọ̀nà wo làwọn fẹ́ máa gbà da ẹran tó jẹ́ pé gbogbo gbà táwa náà ò ní kọjá sí òkè lọ́wọ́?
Kò possible. Bó la fẹ́ ṣe?
At least ní Fúlàní kò ní ìran. Ibo ni ìran wa ti wá sẹ̀bí? Kì í ṣe pé gbogbo wa á wà ní ojú kan sí Yorùbá ní ìran.
Wọn kì í lo àwọn Yíbò Yorùbá. So àwọn sójà Fúlàní tó ń repent, tán kó sínú ẹ̀, tí kò kó sínú àwọn sójà, òun làwọn people yẹn ń lò. Ó sọ pé àwọn máa lọ pa àwọn sójà Fúlàní. Imagine! Ó tún wá sọ pé tó bá mọ̀ wọ́n ti gbà tó mọ̀ pé wọn ò fẹ́ kí àwọn gbé ìlú wọn, kí ló dé tí wọ́n ń fún wọn nílẹ̀? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́ ní ibi gbogbo tẹ́ tí ń wò wá. Orúkọ tèmi kò yí padà, òjíṣẹ́ náà ni mo ṣì ń jẹ́. Actually, ohun tí a wá sọ fún wa lénìí, ẹ̀yin èèyàn mi, àṣírí ńlá kan ni o, àṣírí ńlá kan tó tú láti ọwọ́ àwọn Fúlàní. Ṣé ẹ rí tí a bá ń sọ wípé ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká pín, àwọn èèyàn máa máa wò pé à tara wọn ló ń sọ ẹ́, báwọn kan ṣe ń gbé náà ń gbé kalẹ̀, báwọn kan ṣe ń gbé sókè làwọn kan ń gbé kalẹ̀. Kí ló dé? Kí ló dé? Ṣé ẹ fẹ́ kán pa gbogbo àwọn ọmọ Yorùbá tán ni? Ẹ́ ṣé ẹ fẹ́ kán pa gbogbo wọn tán? Ṣé ẹ fẹ́ kán gba gbogbo wọn? Ẹ fẹ́ kán pa gbogbo wọn tán ni? Àti àwọn ọba tó jẹ́ pé wọ́n ń pín ilẹ̀ fún àwọn Fúlàní. Ha, ṣe rí àṣírí tó tú yìí, ẹ̀yin èèyàn mi? In fact, ó ya èmi gan lẹ́nu nígbà tí mo gbọ́ ẹ́. Ó ya èmi gan lẹ́nu nígbà tí mo gbọ́ pé ha, nǹkan báyìí ń lọ. Tó tún sọ débi wípé mo fẹ́ kẹ́ ẹ lọ kẹ́ ẹ gbọ́ kíní yẹn fúnra yín, but mo kàn fẹ́ máa brief ẹ̀ títí títí tí kíkan máa sọ tip orí ẹ̀ fún yín ni. Ẹ́ tó tún sọ débi wípé àwọn máa send lẹ́tà, àwọn máa pe Àbújá, that is, wọ́n máa pe, kí náà porúkọ ẹ̀, ẹ́ wọ́n máa pe Muhammad Buhari. So tó máa pè é, ó ló máa fóun ní lẹ́tà kan, tó máa fóun ní lẹ́tà kan, ẹ́ ipò máa wá ní kán send àwọn sójà wá. Kí ẹ tún wá máa gbọ́ sójà tó tún wá sọ yìí, mẹ́ ogun agbára o. Sójà tó tún wá sọ yìí, ó tún là á nínú ọ̀rọ̀ yẹn, kò mọ̀ pé ara wọn kan ń record ọ̀rọ̀ yẹn. Ó tún wá là ó tún wá sọ wípé kò ń ṣe sójà Nàìjíríà, kò ń ṣe sójà Yorùbá o. Bó ṣe sọ nìyẹn o. Ó ní sójà Fúlàní gangan. Imagine! Adẹ̀níkẹ́ jẹ́ ká lọ, ẹ̀jẹ̀ ń gbé sọ́wọ́, ẹ̀ ń gbé sókè, ẹ̀ ń gbé lẹ̀, bó ṣe ń gbé sókè lẹ̀ ń gbé lẹ̀, lẹ́ ṣáà ń da gbogbo ẹ̀rọ ẹ̀ ṣáà fẹ́ kí gbogbo ẹ̀ kó ṣáà lójútùú. Ah, tí Yorùbá bá fi lè lọ, ẹ má jẹ́ parọ́ fún yín, ìyà tí ó máa jẹ ọmọ Yorùbá lásán, ẹlòmíà fẹ́ lè pa rẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ wípé lágbára ní ọwọ́ Ọlọ́run, ẹ́ ní ọdún yìí náà ni o, kò ní kọjá ọdún yìí. Bẹ́ẹ̀ ni bógo ti ń jẹ́ ti Ọlọ́run. Ó ní láti tún máa là á, kò ṣe sójà Yorùbá. Ó mi pé àwọn sójà Fúlàní wọ́n ti wà nínú àwọn sójà, wọ́n ti mix gbogbo wọn papọ̀. So nísìnyí tó máa wá fẹ́ lọ ṣiṣẹ́ yẹn níbi tẹ́ni yẹn sọ yẹn nísìnyìí, ó ní àwọn sójà Fúlàní, àwọn ló máa wá ṣiṣẹ́ ń bẹ̀. Ìgbà tí wọ́n bá máa wá ṣiṣẹ́ yẹn, tí ẹ̀yin èèyàn tẹ́ bá máa gbọ́, ẹ̀ wá sọ pé sójà wá síbẹ̀, àwọn sójà wá síbẹ̀, àwọn sójà kìíní kan. Meanwhile, wọn kì í ṣe sójà Yorùbá o, wọn kì í ṣe sójà Yíbò o, àwọn sójà Fúlàní. Imagine, àwọn sójà Fúlàní. Ó mi pé àwọn tán tí wọ́n ní wọ́n repent, àwọn Boko Haram repent, àwọn nìyẹn, àwọn lọ́lọ́ kó sínú ẹ̀sùn, àwọn lọ́ máa ń lò tó bá fẹ́ ṣiṣẹ́ yẹn. Wọn kì í lo àwọn sójà normal sójà tí Nàìjíríà gangan lò, wọn kì í lo àwọn Yíbò Yorùbá. So àwọn sójà Fúlàní tán repent, tán kó sínú ẹ̀, tí wọ́n kó sínú àwọn sójà, òun làwọn people yẹn ń lò. Ó sọ pé àwọn máa lọ pa àwọn sójà Fúlàní. Imagine! Ó tún wá sọ pé tó bá mọ̀ wọ́n ti gbà tó mọ̀ pé wọn ò fẹ́ kí àwọn gbé ìlú wọn, kí ló dé tí wọ́n ń fún wọn nílẹ̀? Wípé wọ́n wá fún àwọn nílẹ̀ tán ní ìsìn, wọ́n wá ní káwọn. In fact, ẹ máa gbọ́ nǹkan tó ẹ̀yin náà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ha, ó lágbára, ṣùgbọ́n mo mọ̀ wípé bógo ti ń jẹ́ ti Ọlọ́run ní lágbára Ọlọ́run, lágbára Elédùà, ẹ́ Yorùbá nation yẹn, no going back ní. Bẹ́ẹ̀ ni. Alright, ẹ ṣé gan. So ẹ bá wa gbọ́ nǹkan tí àwọn people yìí, kẹ́ ẹ gbọ́ àṣírí náà, kẹ́ ẹ gbọ́ nǹkan tó ń sọ, tó tún wá ń béèrè lọ́wọ́ ara wọn pé ẹ àwọn mélòó ni àwọn Yorùbá, àwọn mélòó ni àwọn Yorùbá yẹn pa? Àwọn yẹn wá sọ pé yẹn àwọn bíi mẹ́rin náà pa.
Tó mí pa àwọn mẹ́rin tó pa yẹn, wọ́n fẹ́ padà wá láti lè wá pa times 10. Ẹ dẹ̀ jókòó síbẹ̀, ẹ dẹ̀ sọ wípé ẹ wọ́n Nàìjíríà níbo? Kò lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀. No, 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 kò lè rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ má gbà yín lákòókò, ẹ lọ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ẹ wá wo títí dì sí báyìí.
Sí ẹ Mẹ́la Suleiman ó mọ tí èmi rí. Àwọn fẹ́ gbogbo ìgbésí ayé wọn fẹ́ kí àwọn máa jí olórí.
Nínú ayé.
Wọ́n fẹ́ kí ó jẹ́ pé ẹran nìkan, wọ́n fẹ́ jẹ́ kí ó jẹ́ pé ẹran nìkan làwọn fẹ́ máa dà.
Ẹnìkan ó sùn, ẹnìkan ó sùn, ẹnìkan ó wọlé ní.
Ọ̀nà wo làwọn fẹ́ máa gbà dẹ ẹran tó jẹ́ pé gbogbo gbà táwa náà ò ní kọjá sí òkè lọ́wọ́?
Kò possible. Bó la fẹ́ ṣe?
Alẹ́ ìsàn Fúlàní kò ní ìran. Ibo ni ìran wa ti wá ṣẹ̀bí kì í ṣe pé gbogbo wa á wà ní ojú kan sí Yorùbá ní ìran.
Ibi tí wọ́n ti rí fíìmù náà ló délẹ̀ yìí, fíìmù tó ṣe happen ṣe ibi tí wọ́n ti wá àtàkì yìí, wọ́n ti ibi tí wọ́n ti wá àtàkì wọ́n ti àní sí gbà ó kú gbọ́n àwọn ọmọ wọ́n ti ń sọ fún ọdún yìí pé kí ni bẹ́ẹ̀ ni wọ́n kí ìbá ṣe ẹ̀gbọ́n ìgbà mi ṣe lọ wá kí ìbá ṣe bó ṣe jẹ́.
Sí ọba yìí, sí ọba Mọ́lá Suleiman, sí ọba Àjàṣẹ́ yìí, sí òun ó kò support.
Kò support tó mọ̀ pé tó bá support during that time, wọ́n mọ̀ pé ìlú ò lè rún ní 9 minutes.
A máa jẹ ìlú yẹn rùn.
9 minutes bẹ́ẹ̀ mọ̀ sọ wo fi à.
Ìlú àwa ti wà òkè ní ìlú tiwa. Bọ́ gbé sàdákàtà fún yìí, bọ́ gbé sàdákàtà fún yìí.
Ẹ̀rọ ìgbàgbé mi ṣe ń lọ fa. Wọ́n á yarí pé ẹ̀.
Ṣé a ti ní platform tí a ń lò? A ti níbi platform tí a ti ń pàdé bí níbí báyà bí group.
Ẹgbẹ́ group wa.
Ìyẹn ti wà òkè.
Because wọ́n á yarí pé òun kò lè support.
Ẹ̀mí ó fún eléyìí tí èmi gbọ́ yìí, màá kọ̀wé sí Àbújá, màá gba ìwé àṣẹ kan wá, màá wá fún yín ní kára níbí. Kí ni date yẹn ní?
Today is 17.
17. Pẹ̀lú ògùn ọlọ́ tí ó bá di on the 27, màá gbà wẹ́, màá pè á pàdé níbí. Mashallah, kò ní jẹ́ kí wọ́n lè fi ọmọ wọ́kàn àwọn ọmọ wa kankan kára yà wá gbà ilẹ̀ Àjàṣẹ́ yà wá gbà kó mbẹ́.
Àwọn èèyàn fẹ́ fi kọ́lé Fúlàní náà ti kọ́lé lọ.
Yóò ìgbà tí àwọn ọmọ yìí pé ànígbèbí kí náà fún wa nílẹ̀ sí àà ó ṣe bí ẹni tán bá ti fúnlẹ̀ ilẹ̀ di tiẹ̀ nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ wo tax tó ń wọlé ń bí. Tax tó ń wọlé ní kára yìí sí ẹ̀ mọ́ tax tó ń wọlé ìgbà yìí tó ẹ pé gọ́ọ̀mẹ̀ntì tá gọ́ọ̀mẹ̀ntì revenue tó ń wọlé ń bí ẹ̀.
Ṣé ọba alájàṣẹ́ nígbà ni àbí gọ́fìmẹ̀ntì?
Gọ́ọ̀mẹ̀ntì máa bá wọn Àjàṣẹ́ náà ò ní gbà. Àní gbogbo nǹkan láyìí ká jẹ́rú.
Ní àárí oṣù ní táìsì tó wọlé yẹn ní àárí oṣù tàbí ọ̀sẹ̀ àárí tí o èlò.
Pé lálàfo oṣù lásán kó kéré jù bá àríwẹ̀ rẹ̀ àwọ̀ 2 million.
2 million láàrin oṣù.
Láàrin oṣù ní Ó kéré bá àríwẹ̀ rí
Ó kéré. Tó bá wá pọ̀ wípé bóyá ọjà wá pọ̀.
Kódà ojú sí.
Ẹ filẹ̀ má disturb ẹ.
Ìyàwó tèmi ni.
Ọlọ́run kò ní dààmú gbogbo wa. Ayọ̀ àti ìdùnnú yóò tó gbogbo wa lọ́wọ́ pẹ̀lú ògo tọ́lọ́. Ní ẹ̀sìn Yorùbá, àwa èèyàn wa tí a wà nínú gbónìsìn, àwa yóò dá sẹ̀ríà nítorí Boko Haram tó ń pè wá yẹn gan bí wa nínú.
Ó rọrùn gan.
Ìwà tó ṣe ń wù ló fà kí àwa náà fi ń ṣe Boko Haram. Yẹ Fúlàní Boko Haram, àwa náà là ń pè ní mẹtàsí so wà ń bẹ̀.
Wọ́n á bẹ̀rẹ̀ sí pọ́sì àwọn èèyàn, àwọn àgbàlagbà tó bá rí àwọn àgbàlagbà Yorùbá Fúlàní tó pa. Wọ́n pa àwọn
Gbogbo àwọn èèyàn Mẹ́lá Suleiman.
Wo àwọn tí wọ́n pè ní àwọn wọ́yọ̀ wa tó wà ń bẹ̀. Kí ló dé tí wọ́n jáde, wọ́n sì ń gbébọn? Kí ló dé tí wọ́n pánú wọn dáadáa?
Mẹ́lá Suleiman, àwọn èèyàn wa tápa wọn ò sáà ju bíi 10 síbẹ̀ dógún lọ.
Wọ́n àti Ó jẹ́ àwọn èèyàn tiwa gan kó kéré jù gan, wọn máa lọ fún bí i táwọn ìtawà fojú rí physically báyìí, wọn ju bí àwọn bíi mẹ́rin lọ táwa rí.
Tó jẹ́ èèyàn tiwa ni o. Tó jẹ́ tiwa àbí ti tiwa.
Wọ́n wà tẹ́ni àti lọ ilé wọn pé ìjà yẹn ẹlòmíì ti lọ sí bá àwọn
Ó ní tí èmi mẹ́ ni pé àwọn èèyàn tiwa tí wọ́n pa ní bíbá yìí bíi mélòó làwọn jẹ́?
Níbi tiwa ń bẹ̀ mẹ́rin náà níbí.
Léèyàn ti Fúlàní gangan.
Ìgbà wọn wà tí wọ́n ti ṣèṣe pé ilé ní wọ́n ti lọ kú sí o. Ìyapa o, pèsè pé sáńsì
Ṣé wọ́n fún wọn ní oògùn Yorùbá àbí kí ni wọ́n ṣe fún wọn?
Wọ́n sá wọn ni.
Ní àwọn ní àwọn APC yẹn náà bí.
Nígbà tí wọ́n sá Nígbà tí wọ́n sá ní ìsìwà tó pé ọ̀tá ló wọlé sí wọn lára.
Wọ́n padà lọ kú síbi kan.
Ya sallallahu Muhammadu Rasul sallallahu alayhi wa sallam.
Ìgbà tẹ́mi dé bí wọ́n ní wọ́n fi mọ́tò kó òkú bíi 21 kó Fúlàní. Mo sunkún lọ́jọ́ mi.
Wọ́n ti kọ́kọ́ kó àwọn èèyàn lọ direct, àwọn míì wà tí wọ́n ti kó lọ, àwọn míì wà tó ti lọ kú sí ìka tó pé láì mọ iye báwọn.
Ọ̀pọ̀ fa.
Bọ̀ àwọn sáńsìlè.
Láwọn tó wá níbòmí.
Bọ̀ àwọn sáńsìlè pé kí wọ́n kú lójú nọ́mbẹ̀ wọn.
Àwọn mẹ́rin wọ́n gbé jáde.
Wáyọ̀ Allah, wáyọ̀ Allah, Wáyọ̀ Allah, wáyọ̀ Allah.
Ó lágbára fa. Ó lágbára fa, ẹ̀gbọ́n.
Pẹ̀lú ògùn Ọlọ́run mọ́sálà jẹ́ kí ó wà láàrin mi àti ẹ̀ ní màá pe nọ́mbà rẹ̀ nígbà mo bá dé ọ́fíìsì, màá pè wọ́n ní Àbújá, màá gba ìwé kan wá, ó máa bá kí àwa níbí ó màá Kò ní sí wàhálà.
Kò ní sí wàhálà mọ́.
Nọ́mbà tún màá ní kí wọ́n da àwọn èèyàn wá láti Àbújá tí ó jẹ́ sójà Fúlàní gangan, tí ò ní jẹ́ ti àwọn Yorùbá àti Haúsá wa tó, nítorí mi ò mọ tí àwa ẹ̀yà Usman Dan Fodio.
Haúsá náà ń bẹ̀rẹ̀.
Wọ́n ṣe báyìí fún Fúlàní.
Haúsá yìí wá nísìnyí, ìjà yìí tí wọ́n pa Haúsá papọ̀ mọ́ Fúlàní náà ni.
Yorùbá ní pa wá papọ̀ mọ́
Ẹ Yorùbá nípa ṣeun, àmọ́ Haúsá àwọn náà ṣeun ẹ̀gẹ́ ti.
Wọ́n ní
Àmọ́ àwọn ẹ̀gẹ́.
Kí ni àwọn ọmọ Usman Dan Fodio ó sì fún wọn?
Ẹ̀gbọ́n.
A sì ṣe dáadáa sí ilẹ̀ Yorùbá àti Fúlàní àti ilẹ̀ Haúsá gan o.
Ilé ayé.
Nítorí ọ̀pọ̀ àṣírí tó pọ̀ àwa là ń fún wọn láti máa fi jèèyàn.
Bẹ́ẹ̀ni, ó ní o.
Àwa là ń fún wọn lé àṣírí tó pọ̀.
Àwọn tí wọ́n jẹ́ kínní nísìnyí àwọn Yorùbá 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 yìí sí àwọn àṣírí lọ́dọ̀ Fúlàní náà tó.
Ọ jẹ́ kí n dé Ọ̀fà, dákun bá mi mú àṣírí tíra yẹn àti tíra mi tí èmi bá tó lè lò.
Ẹ má rí wọn.
Nítorí èmi ò fẹ́, èmi àti àwọn èèyàn àtàwọn àbúrò mi àfẹ́ kú báyìí o. Kò sí wàhálà.